Ẹni kó dogun wá dogun. Bẹ́ẹ̀ni kó dìjà á dìjà. Bẹ́ẹ̀ni kó dogun wá dogun. Bẹ́ẹ̀ni kó dìjà wá dìjà. Jàmàsálà máa kíkanjú lójú ogun lọ́jọ́ tó gun bá lè. Extra bullet, extra bullet, extra bullet, extra bullet. Àṣà àṣà ó gbé ojú ayé ń go, ojú ayé ń go, ojú pọn kòkó má fọ́. Àwa ò gbọ́ kankan, ìyáláyà anybody àti ẹ̀gbọ́n kankan, ọlọ́mọ ò mọ ọmọ mọ́ tó bá dogun. Aláya ò máa yá o, ọ̀kálá ló ń ṣe mọ́fọ́, ìkàyàn ló ń ṣe kàyí. Kò bẹ́ẹ̀ náà, kò bẹ́ẹ̀ tán. No dey play with fire o, you dey play with fire o. No dey play with lion o, you dey play with tiger o. Erékeré eré kẹ̀kẹ́. Ìwé la ní kọ́mọ ó lọ kà.
Hello, my dear. Mo máa ń pe Lékan látàárọ̀. Nọ́mbà ò máa lọ.
Lẹ́kan?
Ẹ.
Ìyẹn ló wá kó rẹ láyà sókè. Ṣé Lẹ́kan wá jẹ́ bí ọmọdé ni?
Ah, ó lóyún sọ̀rọ̀ báyìí náà. Ṣé o ò gbọ́ pé ìjà ń ṣẹlẹ̀ ní school wọn báyìí ni? Ẹ́ àwọn ọmọ extra bullet tọ́nà yìnbọn, wọ́n ń pààyàn anyhow.
My dear, ó mọ ọmọ tá a bí náà, ó mọ Lẹ́kan ẹ́ a lè bímọ nísọ ewúrẹ́ kó lọ sísọ àgùntàn lọ jẹ. Ọmọ tó ti léèrè wá kì í rìnrìn kùnrin, kò lè join bad gang. So kí ni òun kó rẹ láyà sókè sí?
Ọmọ kékeré ní Lékan lọ́dọ̀ tèmi o. Ah, ó baby ló sì jẹ́, ṣé bẹ́ẹ̀ mi ni mo bí? Ọmọ mi ló sì jẹ́ náà. Ah, wo tí bá ti pè títí ìrọ̀lẹ́, tí mi ò bá ti rí pé fóònù ẹ lọ, èmi dirù mi lọ́la, mo lọ sí school wọn nìyẹn o.
Ok, ní sùúrù, ní sùúrù. Let me call him here. Let me tó tẹ kó rẹ láyà sókè lórí ọ̀rọ̀ ẹ́.
Wọn náà pè tí ẹ mọ̀ kọ́.
Switch off. Mo ń bọ̀, mo ń bọ̀, ní sùúrù. Ó lè jẹ́ network.
Ok.
The same thing. Ẹ ó mọ tá a máa ṣe. Ẹ jẹ́ ká ṣe ní sùúrù fún kó fi dìrọ̀ lẹ́yìn náà. So tó bá wá di alẹ́ tá a bá gbọ́ nǹkan kan wá rí pé tó bá dọ̀la, you can go by then. Ṣó ti yẹ ẹ? Má kó rẹ láyà sókè.
Ok, mo ti gbọ́.
Kò ní sí wàhálà.
Wo, ọkàn mi ò tiẹ̀ balẹ̀, I can't even stay here.
Obìnrin pẹ̀lú wàhálà. Kò sí nǹkan kan tó máa ṣọmọ mi.
Ìwé la ní kọ́mọ ó lọ kà wá o.
Bàbá.
Àgbọ́yé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gidigidi gan. Tí kò bá ń ṣe lọ́pẹ́lọpẹ́ ẹ̀yin àti ọpẹ́lọpẹ́ Elédùà, kí la bá máa sọ? Ìbá ti dẹni àná. Kò yẹ pé ó wù mí náà kí n máa dárìn, bàbá. Àwọn ọ̀rẹ́ mi náà ló fà á. Àwọn náà ló fà á. Bọ́ nísìnyí tí mo ti mọ̀ bá mi, tí mo ti rí pé dídárìn mi àkóbá ló fà fún mi. Àjọ máa jọ́ mi nísìnyí, bàbá.
Ọ̀dà, ẹni gbẹ́ kòtò gbẹ́jì, ẹni kó sínú ẹ̀ ló dá lápá. Wo, torí iyán la ṣe dáṣu. Olódùmarè fi agbára lé wa lọ́wọ́ nítorí irú yín báyìí náà ni. Ẹni tó lédè ńbẹ̀ náà ni tó ní máa ń pani lára ni pé tá a bá dárìn, ọ̀gbọ́wé Yorùbá ni ó ní àrìn pé jù ní jejò ń yà. Bí ọ̀gá bá ṣíwájú, tí bàbá wọn lẹ̀ tẹ̀lé, tí bàbá àwọn olúfa náà ṣe kí ni, kò sẹ́ni tó tó rojú wọn o. Bẹ́ẹ̀ ni, àmọ́ àwọn ọ̀rẹ́ rẹ náà ti gbọ́ báyìí. Ohun tí mo ti yẹn rò tẹ́lẹ̀ ni pé bóyá torí pé iṣẹ́ tá à ń ṣe fún ẹgbẹ́ ẹ lára mu, tó jẹ́ pé ọwọ́ tí ẹ jí díẹ̀ jù wọ́n lọ, òun tètè gbowó jù, bóyá yìí ló fẹ́ fà gba ìgara. Ó sì máa ń ṣẹlẹ̀ nínú yín náà, náà yín tẹ́ máa ń ṣiṣẹ́ tẹ́ ń ṣe yìí. Bẹ́ẹ̀ bá pé kan ti lè gbowó jù kan lọ báyìí, yóò bá gbapá sókè. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ sọra yín papọ̀, kẹ́ ẹ sọra yín dòṣùṣù ọwọ̀. Ìkẹrin yín BTC, ẹ jẹ́ kó yé pé mo ní pé ìmùlẹ̀ ti wà láàárín yín, kẹ́ ẹ má dára yín mọ́. Ṣé wàá rí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀yìn, ṣẹ̀yìn náà ti foríjì, ẹ ṣàgbọ́n tó sọ.
Àti foríjì.
Bàbá, kò sí nǹkan tá a máa ṣe.
Ẹ foríjì.
Ẹ wọ, ẹ fọkànbalẹ̀. Èmi ní èmi àléèbá. Wọ́n lé wọn bá, wọ́n bá wọn rí, wọ́n lé wọ́n lé títí wọn ò bá. Kẹ́ ẹ tó bá a, ẹ kẹsẹ̀ bàtà mẹ́fà. Bẹ́ẹ̀ bá tún kẹsẹ̀ bàtà mẹ́fà, ẹ ka méje. Tẹ́ ẹ bá tún ka méje, ẹ tún ka mẹ́jọ. Tẹ́ ẹ bá tún ka mẹ́jọ, ẹ tún ka mẹ́sàn-án. Bẹ́ẹ̀ mo jẹ́ kí ẹ wọ ẹ̀yin ọmọ yóò dá nǹkan kan mọ̀. Ogún bẹ́ẹ̀ bìbà. Ẹ jẹ́ á máa mú bàbá ṣe mú bọ̀ yìí. Nǹkan ò ní ṣe yín, kò ní ṣẹ̀mí mi.
Ẹ wá, ẹ wá, ẹ dúró jàre.
Kí ló ṣẹlẹ̀? Ẹ kéde.
Ṣé ẹni fún wa ní nǹkan kan ni?
Ẹ máa gbà mí lọ́wọ́ ọmọbìnrin yìí. Ẹ ṣé o fẹ́ pa mí ni?
Iná fi ń pa yín.
Ṣé wọn bẹ ẹ̀jẹ̀ tó kù lára mi? Ṣé kí n dúrọ̀pù ẹ̀ fún ẹ ni?
Ẹ bá drop ẹ náà, ta ló fẹ́ lò tẹ́lẹ̀?
Lálẹ́ àná ẹ fún wa kan, mo dúrọ̀pù ẹ̀. Láàárọ̀ yìí ẹ fún wa kan, mo dúrọ̀pù ẹ̀. Láàárọ̀ yìí mo ti wẹ̀, mo ní máa tún wẹ̀wẹ̀ pé wẹ̀ tí mo wẹ̀ yìí fẹ́ẹ̀kì ni, pé máa tún wẹ̀wẹ̀ mi, mo tún dúrọ̀pù ẹ̀. Ẹ ṣe fẹ́ pa mí kí wá kò dórí polo kí wá gbẹ.
Ẹ ṣé ẹ dúró náà, ṣígbà tẹ́ ń drop ẹ, tẹ́ ń drop ẹ, ṣé nǹkan kọ́kọ́ lèèyàn á fi rọ́pò ni? Ṣé nǹkan kọ́kọ́ lèèyàn á fi rọ́pò nǹkan tẹ́ ń drop ni? Ah, ẹ fún wa ní nǹkan jàre.
Ó ti yé mi. Obìnrin, ẹlẹ́dàá mi o, obìnrin ayé tẹ̀ wá, ayé owó lẹ̀ wá, mú wá, mú wá, mú wá làpàdé tí yín ké èsì wàhálà. Ó ti yé mi. Sórí mú àwọn tẹ̀ ń pariwo pé ká mú wá, àwọn ọkùnrin àmọ́ rí múlẹ̀. Ọ̀rọ̀ owó ló sọ o.
Ẹ ọ̀rọ̀ owó ni ẹlẹ́lẹ́ lọ fọjọ́ 3 yìí sìn. Àná lẹ sì fún wa lówó. Ṣé àní jẹun lénìí, àní jẹun lọ́la, kó tó wá kàn tún la?
Ẹ ó ti wá yé mi.
Ẹ fẹ́ mi lówó jàre.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ yòó rí, ṣé bóyá oṣù ló ń gbowó oúnjẹ, ṣé owó oṣù ti expire ni?
Bẹ́ẹ̀ni kò dogun wá dogun, bẹ́ẹ̀ni kò dìjà wá dìjà.
Ìwà tó dìdàkudà báyìí. Gbà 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 gbà.
Báwa sí àlẹ́ yìí. Lábẹ́bẹ́. Ilé tó dákẹ́ bí òkú ni.
Àjọngọlọ. Báyìí sí.
Lóde tó ń yọjú bí ẹ kú tó fẹ́ kó tó sà.
Báyìí sí òṣèré mi báyìí. Ṣé ògbọ́n gbàgbàgbà ni? Ṣé ògbúrò bọ ni?
Ìbọn bò.
Tolú ta ta tatatatatatam tatam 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 tatam. Ṣé o láyé ẹ̀ta ni?
Mo ti gbọ́ ọ ní gógó. Èmi mo sọ báńgà lẹ̀. Gbọ́à! Mo tún sọ kejì. Gbọ́à!
Ṣé ìṣẹ̀lẹ̀ sí mi rí ìwọ? Àjọngọlọ. Ó gbé mi ládé káàpù.
Mo tún gbé ọ ní gógó.
Ó gbé mi ní gógó. Ìwọ lóyin bágàjì ló kọ́ńpáàdì wa.
Do do do. Ṣé o ti sá lọ báyìí tẹ́lẹ̀?
Ah! Èmi àti ìyàwó mi sá wọlé, àti sá wọlé.
Wàláhì ẹ̀yin mọ́ Ọlọ́run ọmọ rínú o, alá ọmọ rínú o, èsè èèyàn rẹ ìwọ tó ọmọ tá a bá wà láti òde ẹmu báyìí tó ọmọ dànù àyẹ̀tá ń bẹ o, ẹgbẹ́ ń bẹ o, àfẹ́rí ń bẹ o, apèrán ń bẹ o, ọwọ́ àgbúrò báńgà ìyàwó ẹ wà níbi tí ń yàgbẹ́ báyìí. Wọ́n tó yẹ̀ mí o.
Ṣé bó ti gbọ́? Ṣé bágà lélẹ́yìí báyìí?
Kò dùn tán ni, kò dùn tán ni, mo fi ọ̀kan bò lórí ni.
Kò dùn tán. Ṣé bá jọ ṣe ẹgbẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi àti ẹ? Ẹgbẹ́ tá a jọ ṣe ẹgbẹ́ ẹlẹ́mu. Ìwọ. Ó dà, kò sí wàhálà, ó ṣe ó tó yìí bágà sínú kọ́ńpáàdì wa.
Mo lọ wà ń lọ. Bí kankan la ń lọ ni. Ọlọ́mọdé àkú èso àdúrà tó lè gbà.
Lóòótọ́ mo ti múra lẹ̀ pé kí n jáde, mo ti múra lẹ̀ kí n jáde, ìyàwó mi sì mí débi òru òbọ̀ tá a gbọ́ àti pé báńgà látọwọ́ tiẹ̀ ó lẹ́ kí n sá padà. Ó dà, mo ti gbọ́.
Ẹ ní ẹ látà ń lé kí n jẹ òkèlè díẹ̀.
Òkèlè gọ̀ gọlúgọ̀ ni. Ẹ ìyá yìí ẹ ṣe ìbọn lójú o, ẹ ṣe ìbọn àjọngọ́lọ̀ ló ṣe báńgà sínú kọ́ńpáàdì wa o. Mo dágbére.
Èmi ni ẹgbẹ́ sẹ́ lọ́bẹ̀ lé.
Ọbẹ̀ kọ́.
Ẹ ṣé èèyàn rẹ̀ tó ń sahun.
Wá jẹ.
Kí n buta díẹ̀ ni.
Kí n buta kọ́, mo ta ni àjọngọ́lọ̀ láàrin mi àti ẹ. Ta ló fún ẹ ní memory card tó lò tó bá mi yẹn báńgà sínú kọ́ńpáàdì wa?
Mo lọ rà ní kinní ní computer village. Ibẹ̀ lọ́pọ̀lọ́ memory wa. Bẹ́ẹ̀ lọ ìmúra dáadáa.
Ọ̀rọ̀ memory card ní kọ̀mpútà.
Mo ní bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ọmọ ta sọ fún Tóyìn mú. Ẹ fi sílẹ̀, ojú rẹ̀ á já.
Ẹ̀yin náà ń pè é, ṣé mi náà wá ń pè?
Ẹ̀yin ni wo náà ń pè bí báwo?
Adé máa sọ pé àwọn náà ń pè, àwọn náà ń pè, àwọn náà ń pè.
Ó tí mẹ́ni tó jẹ́ olẹ́yìn ni wọ́n ń pè, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ìwọ náà gbọ́ náà.
Ẹ káàsán.
Ẹ káàsán mà, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ jọ, Lékan là ń béèrè.
Okay, actually, he's my friend.
Lékan Lárí.
Yeah, he's my friend. We look up to kò sí inú hostel.
Ọ̀gá wa náà ṣe ń wọlé bọ̀ ni.
Níbo lẹ mọ̀ tó lọ?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò tí ì rí lẹ́nu.
Ẹ tí ì rí lẹ́nu. Can you imagine?
Ẹ wo, èmi ni mọ́mí Lékan.
Ah, ẹ káàsán ma.
Dádì Lékan.
Ah, ẹ káàsán. Ẹ káàsán. How are you?
So tí Lékan bá ti dé, ẹ sọ pé mọ́mí àti dádì ẹ̀ wọ́n á béèrè.
Ah,
A máa jíṣẹ́ fún
Ẹ ṣé gan ni.
All right.
Ẹ ṣé.
All right.
All right, ma.
Bye bye.
Ẹ rọra ma.
A máa jíṣẹ́ ma.
Ṣòrí ara nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn. Wà kó máa sọ̀rọ̀, wà máa sọ̀rọ̀. Ṣé gbogbo ọkùnrin tó bá ti ń tẹ pínpínpín àbí gbogbo mọ́tò tó ń tẹ pínpínpín, èmi ò sí pé obìnrin ni wọ́n wá?
Ẹ kí ló wá? Ṣé nǹkan tí mo sọ ti pọ̀ jù?
Tí gbogbo obìnrin bá tẹ̀ wá useless, ìwọ gan mọ̀ pé kì í ṣe bíi tèmi.
Ojú rẹ̀ á já. Ẹni tó sọ fún tó kọ tí ikú, tí ẹ ló máa dà o, tí ẹ ló máa dà. Ọlọ́run ṣọ́ tó lọ ń gàn pẹ́. Adóńkíá bá forí kìlọ̀ ìwà, bá fẹ́nu kìlọ̀ ìwà.
Kí ló ṣẹlẹ̀? Ok, ẹ tún ti ń lọ as usual.
Lọ bò.
Ẹ ti ń lọ as usual.
Lọ sí bo?
Ẹ ti ń lọ bí tẹ́ ẹ lọ náà.
Níbo ló rán wa tá à ń lọ?
Ṣé oh, actually, mo mọ bí tẹ́ ń lọ. Ẹ tún lọ bí as usual.
Wọ́n tún ti dé o. Ibo ló rán wa tá à ń lọ?
Ìwé tó bá yẹ campus rẹ lọ, ìwé ọwọ́ yín dà?
Ìwé ilẹ̀ fóun wà lọ́wọ́ wa. Ọ̀gbẹ́ni, ṣé wọ́n bí sómi mẹ́ja ni? Ṣé ó pọn dandan ká jọ rìn ni? Wàá ní ti àwa náà dẹ̀ máa rìn tiwa.
Ẹ jẹ ẹ gbà.
Báwo ni? A tún lè máa lọ sí kótó láwà ni wọ́n ń pè.
Ẹ pàdé ẹ̀. Mọ́mí àti dáàdì wa wọ́n láwọn ti lọ wẹ̀ ẹnu campus, àwọn ò rí ẹ̀, torí bẹ́ẹ̀ làwọn ṣe wá sílé.
Mọ́mí mi.
Ok.
Ẹ wọ́n ní ká jíṣẹ́ fún ẹ, ó pàwọn wá o.
Èwo ń tiẹ̀?
Máa lọ tiẹ̀ jèrè, ẹ àjọ fẹ́ rìn.
My friend, jẹ́ ká jọ lọ ìwé tó wà lọ́wọ́
Ìwé la ní kọ́mọ ó lọ kà ó.
O ò dẹ̀ mú kíní yìí.
Wọ́n ò ní fi wá pa o.
Ṣé dandan ni?
Mo táyà sí lẹ́sẹ̀. Mo tó sọ fún
Abiyamọ tó ń ṣiṣẹ́ ló máa
Ṣé wọ́n sọ pé ṣọ̀fun?
Àjà kò ní.
Wọ́n ti gbé ẹ débẹ̀.
Ee, ẹ̀yin babes, ẹ wá náà, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé ẹ gbọ́kọ ara yín ni? Kí ló dé? Ó ti di lemọ́lemọ́ ẹ̀ méjì náà. Kí ló ń ṣẹlẹ̀?
O ní láti dá sọ̀rọ̀ wọn, bó ṣe máa ń ṣe nìyẹn, fi wọ́n sílẹ̀.
Ó sú mi náà.
Ta ló máa bẹ́lẹ̀ mi eléyìí 5 and 6 tipẹ́tipẹ́ mo ti ṣí ilẹ̀.
Ọ̀pọ̀lọ̀.
Wọn ò lè fi àwọn lè bẹ̀rẹ̀ ní òun ẹ̀yọ̀ 5 and 6.
Wàláì,
Adà fún ìjà yìí náà.
Ó ti lọ, ó ti lọ, mi ò ṣe 5 and 6. Ọ̀gbẹ́ni.
Gbà síbẹ̀ ayé gbà.
Ìtìjú gbà
Ọ̀
Ẹ má jà sọ̀rọ̀ mọ́. Ó yá, ó lànà òun. Ó pọ̀, ó padà jẹ tíya.
Ó bẹ̀rẹ̀.
Ó yá, kúrò mẹ́rẹ̀.
Ìjọba federal.
It's plenty in the air.
100.
Ó yá.
Màmá gbà.
Ó yá, ó pọ̀. Màmá, kí ló ṣẹlẹ̀? Ojú ìkọwé lọ́wọ́.
Mo rí àpẹẹrẹ kan sìn. Ó dàbí pé iṣẹ́ tá a fẹ́ lọ ṣe yẹn, òun ló jẹ́ kí àpẹẹrẹ yẹn kó wá rẹ̀. Bọ̀ kò sí wèrè. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ẹni kò ń ṣe nǹkan tá à ń yọ bait. Òyìn gẹ́ẹ̀sì mọ̀ pé mo ti ń sọ fún yín. Ẹ má gba ọ̀dàlẹ̀ láyè o. Ẹ má dalẹ̀ o. Torí ẹni tó bá dalẹ̀ á ṣe kí ni.
Máa balẹ̀ lọ. Àṣà owó owó ojú àwọn táyà kò àwọn top which levels now. Mama, ẹ tó bá fẹ́ dalẹ̀ jẹ́ kó dalẹ̀ ẹ̀jẹ̀ bí nǹkan tó jọ dalẹ̀ bá wá dẹ̀ ṣe kí ni. Àṣé wọn máa ń ṣìpẹ́ náà wò fábùké ni on top which levels. Wò ó sọ bí báyìí wọ́n sọ fọmọ náà ẹ jẹ́ kó lọ dáràn wálé ẹ eléla kò tí ń jókòó dédé.
Màmí, ní tèmi o, ẹ jẹ́ kẹ́ni tó bá fẹ́ dalẹ̀ dalẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú, ẹni tó bá fẹ́ gbàbọ̀dè gan, ẹ jẹ́ kó gbàbọ̀dè. Ṣé bá jọ wà ń bẹ̀ ni.
Sorry o, ṣé bá ṣe wà yìí tá ti jọ pẹ́?
Mi ò dẹ̀ rí pé àlejò kankan ti wọ àárín wa níbí báyìí. So báwo la ṣe fẹ́ dára wa?
Kí ni babe ń sọ yìí náà? Ah, babe, má máa sọ̀rọ̀ báyìí, kí ló ń ṣe babe ẹ gbà mí? Ọ̀gbẹ́ni, inú ẹni kò mọ̀. Inú ẹni kò mọ̀. Ok, jẹ́ kí n burst brain ẹ̀. Èmi gan mú ẹ jókòó tiẹ̀, ok, ṣé o mọ nǹkan tí mo ní sínú fún ẹ? Má sọ yẹn, inú ẹni kò mọ̀. Ó tọ́ ni náà, má sọ yẹn, inú ẹni kò mọ̀.
Ẹ̀yin girls, ẹ má jẹ́ ká gbà bí ẹni gbàgbà ọtí. Ẹni tó bá fẹ́ dalẹ̀ kó dalẹ̀. Ajá tó bá mórí wọlé ẹkùn ni kò ní ṣe kíni, kò ní fara rẹ̀ lọ. Ẹ má worry. Ìwọ ń tiẹ̀, ṣo ti bá Officer Wálé sọ̀rọ̀?
Officer Wálé ti pè mí. Ó dẹ̀ jẹ́ kí n understand pé code 112 yẹn náà la ṣe máa lò.
Kò sí wèrè. Officer Yẹmí náà máa pè ẹ́. Code 112 náà ni kò sọ fún. Ṣó yẹ báyìí? Ó yá náà, ẹ lọ make preparation.
Ó yá. Ó yá.
Ó ti bàjẹ́. Ẹni kò dìjà dìjà. Dìjà.
Lọ fún mi. Níbo ló wà nígbà tí daddy wá sí school tán láwọn ò rí ẹ?
Ṣé daddy wá sí school ni?
Wọ́n wá sí school náà.
Èmi wà nínú hostel. Daddy ò pè mí pé àwọn bọ̀ wá sí school gan.
Really?
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ fún mi.
Ok, ká tiẹ̀ ní pé ìwọ wà school. Ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́? Wọ́n láwọn ò rí ilé kan náà.
Mummy, ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi lẹ sọ bẹ́ẹ̀ yẹn. Lẹ porí akọni lẹ fi dà lálẹ́ gara. Ṣé ẹ̀gbọ́n mi máa ń gbé school náà kí n dúró sí school? Ọ̀. Ẹ̀gbọ́n mi ò kí ń dúró sí school o. Ọ̀gá ńlá ni wọ́n. Wọ́n ń gbé school náà.
Okay. Well done. Fún mi. So ìwọ ló máa ń rojọ́, ló máa ń ṣe tuntun nínú ilé. Àti nǹkan tó rí àti nǹkan tó rí, gbogbo ẹ̀ ló máa ń sọ. Ẹ èmi ò gbé school.
Ẹ but ẹ̀gbọ́n mi, ṣé ẹ̀ ń gbé school tó tọ́ ni? No, on the norm, ṣé ẹ̀yin máa ń gbé school?
Ẹ lẹ́kọ̀ọ́, ṣé ò ń gbé school ni?
Mom.
Ẹ bọ́ ló lọ nígbà tí màá ti wà bẹ́ẹ̀ wá sí school yìí tàbá ẹ̀. Bọ́ ló lọ?
Èmi àtàwọn ọ̀rẹ́ mi a organize extra moral class ni.
Wọ́n má pa èmi o, lẹ́kọ̀ọ́ má pa mí o, má pa mí ni mo ń sọ fún ẹ, kó o fi mí lọ́kàn balẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ariwo yẹn ti tó. O lọ fún tutorial àbí? Ló lọ fún lawọ ẹ dé school àrí ẹ. Là ń pe nọ́mbà ẹ ní o lọ. Ẹ wò mí, ò lè pa mí. Ìyá ẹ ló máa pa. Ìyá ẹ ló máa pa. Torí tí ọmọdé bá pe kú àdàjẹ. Tó bá pẹyẹ àdàjẹ. Tó bá ti pa àrọ̀ gidigba báyìí, ó máa gbé wá kájà ẹ̀ mọ́lé ni. Ọmọ tó dáa ní ti bàbá ẹ o. Ìwọ nìkan kọ́ mo bí, and I have my own life to live. Ẹ pọ̀ tí mo bí rẹpẹtẹ, tó bá ti wẹ̀ tètè pa. Ṣùgbọ́n kó túbọ̀ máa la gidi. Akóyin ti.
Ṣé bó ti gbọ́ sí? Má pa mí o. Ṣó yí ẹ? Kó o má kàn mí lẹ́yìn ọ̀kan. Ṣó tí mo ti gbọ́ nǹkan tí bàbá ẹ sọ ń sìn? Wípé wàá gbé àrọ̀ gidigba wá. Bówú ẹ̀ pa àrọ̀ gidigba, pa erin, pa ẹfọ̀n, ìwọ nìkan ló máa dá jẹ. Èmi ò ní bẹ́ẹ̀ dàrọ̀ gidigba kó o bá má pa ara ẹ. Ṣó ti yí ẹ? Tèmi lèmi sọ yẹn. Dídì ó dé ń sìn, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sábúrò ẹ̀. Ṣó bẹ́ẹ̀ náà ni? Ṣó bẹ́ẹ̀ náà àbúrò ẹ ni?
Lọ́lá Elédùmarè ọba ńlá.
Ah, mama, fíìmù kan ṣẹlẹ̀ ní àná. Mo wish kẹ́ wá ń bi fíìmù yẹn. Ṣé ó dàgbà tí máa ń wéré Yorùbá ni?
Season film.
Tẹ bá rí àmì mọ̀ bóyá boys ni mo fẹ́ pe àwọn bọ̀bọ́ yẹn ni àbí àwọn jíga ẹ̀. Mi mọ̀ nǹkan tó pa àwọn àtàwọn kí lá ń pè àwọn group yẹn náà.
Extra bullet.
Ó ṣe ọmọ mi, àwọn extra bullet. Màmá mi, ṣẹ̀rí tán face àwọn guys báyìí. Bọ́n yẹn sọ fún wọn kòbà kòbà. Àwọn ọmọ yẹn náà, ah, wọ́n kàn ṣe bí ọdẹ èṣì ni. Mo fọ́ sí body pátápátá ni. Ibi tí mo lẹ́gò sí báyìí, mo kàn wo picture yẹn lọ ní ṣá.
Boss, ìgbà tí mi gan gbọ́, mo fọ́ sára pé ṣé nínú ayé tajọ wà yìí náà, ládùúgbò wa yìí, hey, ó lágbára, ìròyìn tí ẹ̀ tá mójúbà rárá. Hey.
Nílùú yìí náà làwọn guys yẹn.
Nílùú tàwa yìí gangan, ní kàbá wa yìí gangan.
Na so.
Boss, ó dàbí fíìmù lójú mi. Ṣé ibi táwa báyìí, ọmọ alẹ́gò ní mi gan dojo ni. Mo dojo pátápátá. Ọ̀dẹ́ èṣí gidi, confam.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ meet àwọn guys yẹn.
Ó ti pàṣẹ.
Bẹ́ẹ̀ni kò dogun wá dogun. Bẹ́ẹ̀ni kò dìjà á dìjà.
Ọ̀gá ti pè mí látòkè. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé gbogbo àwọn terrorist tó ń disturb ààrẹ kankan ṣe sí. Ha! Officer Bimbo,
What exactly are you doing? Why are you not discharging your duties?
Ọ̀gá, à ń try best wa sir. Gbogbo àwọn terrorists yẹn kàn fẹ́ sọ̀yàn débi pé àmọ́ ṣe ní àwọn guys yẹn ti, but ẹ jọ̀ọ́ sir, ẹ fún wa ní little time.
Little time.
Ọwọ́ wa máa bà wọ́n.
Little time.
Bẹ́ẹ̀ni sir.
For how long will I continue giving you little time? Now, he has given me 42 hours. Ṣé o dẹ̀ mọ̀ pé tó bá ti affect me, definitely you are nothing. Ìwọ gan fúnra rẹ ò já kankan, ò já mọ́ kankan, and you are gone. Now listen to me. I am giving you 24 hours to get rid of this terrorist. Don't disturb. Otherwise, ó máa affect ẹ o, ó máa affect mi o. Kó dẹ̀ tó lè affect mi, ìwọ ló máa kọ́kọ́ lọ náà.
Guys, welcome to my palace. I'm happy to meet you guys. Ẹ lè ti máa gbọ́ nígboro. Èmi gangan ni wọ́n pè ní Àṣà the Federal. I'm happy to meet you guys.
You are welcome.
Thank you.
But can I meet you guys?
Orúkọ tèmi ni BTC Osha.
My name is Kasha, aka Nina. My name is Small Money, White Lion.
Orúkọ mi ni Ìjọba Pépà.
Nice one. Nice one. Èmi gan ti ń gbọ́n pa ẹ̀. Mo dẹ̀ gbọ́ pé ẹ̀yin gan ẹ lé nílẹ̀. Mo gbọ́ pé ẹ kì í síbẹ̀ gan. Torí ẹ̀ ni mo ṣe ní kẹwàá. Mo fẹ́ ká jọ máa ṣiṣẹ́ pọ̀. Ṣó yé yín? Ká jọ máa ṣe bí ọmọ ìyá. Reason tí mo ṣe pè yín.
Àṣà, ẹyẹ tó tóbi làṣà.
No be lie.
Àṣà ò kì í ṣe ẹyẹ lásán láwùjọ. Ẹyẹ tó máa ń gbé ẹyẹ mì ní àṣà. Rẹ́kọ̀d label àṣà ó pọ̀ gan gbòòrò.
I swear.
Àwa náà ti ń gbọ́, wàá ti máa gbọ́. A ti ń gbọ́ ká tó débi báyìí. Àṣà, èmi fẹ́ jẹ́ kí ẹyẹ wọnú ẹyẹ ni. Kádò wọnú àdó.
Go. Go.
Tádò bá wọnú àdó tán, àdó á ríra wọn. Bí obìnrin wa ṣe nílò ọkùnrin, la ṣe jọ nílò ara wa, àṣà. Kó má dàbí ẹni pé èmi nìkan ni mò ń dún. A minute, àṣà.
Ojú ayé ń go, ojú pọn kòkó má fọ́. Àwa ọgbọ́n kankan, ìyálàyà anybody àti ẹ̀gbọ́n kankan. Bẹ́ẹ̀ni kò dìjà dìjà dìjà. Bẹ́ẹ̀ni kò dogun wá dogun. Bẹ́ẹ̀ni kò dìjà wá dìjà. Dìjà. Jàmásálà máa kíkanjú lójú ogun lọ́jọ́ tó kù bá lè. Extra bullet, extra bullet, extra bullet, extra bullet. Àjà, àjà, ó gbé ojú ayé ń go, ojú ayé ń go, ojú pọn kòkó má fọ́.